Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lọ́gàálọ́gàá àwọn ayẹ̀wé owó wò ni wọ́n péjọ síbi àpérò ẹ̀kẹrin tó wáyé ní Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn. Lára àwọn tó wà níbi ìpàdé náà la ti rí aṣojú fún alákòóso ètò ìṣúná Wálé Ẹdùn, olùṣírò owó wò àgbà fún orílẹ̀-èdè yìí Olúwatóyìn Shakira Medeen àti gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, léyìí tí igbákejì rẹ̀ Noimot Salako Oyèdélé ṣojú rẹ̀. Olùdarí àti àwọn ayẹ̀wé owó wò láti oríṣiríṣi ẹ̀ka ní ìpínlẹ̀ yìí ni wọ́n péjọpọ̀ síbi ètò náà. Aṣojú gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún jẹ́jẹ̀ẹ́ ìrànlọ́wọ́ rẹ̀ fún àwọn ayẹ̀wé owó wò láti mú ètò ìbáṣepọ̀ pẹ̀lú ìjọba dán mọ́rán, ó sì fi dá wọn lójú pé wọ́n á gbádùn àsìkò wọn ní ìpínlẹ̀ Ògùn. Olùṣírò owó wò àgbà fún orílẹ̀-èdè yìí àti àwọn mìíràn tó sọ̀rọ̀ níbi ìpàdé náà ni wọ́n sọ̀rọ̀ lórí àkòrí ìpàdé náà tí wọ́n pè ní "Ojúṣe àwọn ayẹ̀wé owó wò láti rí pé ìṣedéédé wà fún ètò ìṣàkóso ní ilé-iṣẹ́ ìjọba."
Gbogbo bí a ṣe ná owó ìjọba, a ná ní dáradára. Gbogbo ìwé tó yẹ kí a kójọpọ̀ ó pé pérépéré. So màá gbà wọ́n níyànjú pé wíwá wọn síbí lónìí kán rí i pé wọ́n kọ́ ẹ̀kọ́, torí ẹ̀kọ́ la wá kọ́ níbí.
Àwọn olùkópa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n darí ètò náà, wọ́n sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìpàdé tó dán mọ́rán. Oríṣiríṣi àpilẹ̀kọ ni wọn yóò gbé kalẹ̀ níbi ìpàdé ọlọ́jọ́ márùn-ún àwọn ayẹ̀wé owó wò náà. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.